Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Láti bá wa sọ.
Our mother has a word of admonition for us.
Ilé ayé, ilé asán.
Vanity of all vanity, this earth.
Àfọwọ́bà fi sílẹ̀.
It's just for a little period of time.
Àwọn kan máa ń wò mí bí ẹni tí ò ní class.
Some look at our mother as if she's classless.
Àwọn kan dẹ̀ máa ń wò mí bí ẹni tí ipò ò tọ́ sí.
And some of them view her as someone that does not deserve any position.
Ṣùgbọ́n mo ń gbé ayé mi pẹ̀lú ìrírí ayé.
But she's living her life mysteriously.
Torí driver tó ń wà mí,
Because of her personal driver,
a kàn lọ sí Shoprite.
They went to ShopRite
Ọlọ́run dẹ̀ mú ipò driver mi kúrò.
And God elevated the driver
Ó dẹ̀ sọ di ọ̀gá mọ́ mi lọ́wọ́.
And he became a boss.
Driver tó ti ń wà mí,
A driver that has been driving her,
a kàn wọnú Shoprite.
They entered into the shopping mall
Ní ọlọ́lá ọlọ́lá kan rí.
And someone very rich saw him.
Ṣé ó lè fi òun ṣe aya?
He said, "Ah, can I marry this person?"
Eré la pè é.
We thought it was a joke.
Irọ́ dẹ̀ di òótọ́.
And before we know it, it became true.
Kì í ṣe pé mi ò ní class.
It's not that our mother does not have class,
Ṣùgbọ́n olóṣì ti di ọlọ́rọ̀ lójú mi rí kí ilẹ̀ tó ṣú.
But she has seen the poor become wealthy before nightfall.
Mo dẹ̀ ti wà ní àwọn ipò kan rí
And she has been in some certain position
tí ọ̀gbẹ́lẹ̀ ayé ẹni tí ń pa mi dà ti ń sọ bí
that the God that changes overnight and changes it before morning.
tó dẹ̀ yí padà kí ilẹ̀ tó ṣú. Mo lọ sí ìlú Holland.
She went to the country Holland
Mo ti bá èèyàn kan jà ní ilẹ̀ Nàìjíríà.
and she has fought with someone in Nigeria before leaving.
Wọ́n ní mi ò ní bá ẹ ṣe mọ́ táyé máa fi parẹ́.
She said she's not going to have anything to do with the person until eternity.
Nígbà tí wọ́n wá ilé tí máa gbé,
And when they looked for her, she wants to stay in Holland.
ẹni yẹn ló ní ilé yẹn ní Holland.
It was that person she was fighting that owns the house.
Ẹni tí mo ní mi ò ní bá ṣe
The person she said she's not going to do it again.
Mo ń live ayé mi pẹ̀lú àwọn experience tí mo ti ní.
She's living her life with wealth of experience she has acquired along the journey on earth.
Torí mo ti kú rí.
Because she has died before
Yes. Tí Ọlọ́run lè fi àná dáná.
And God resurrected her back to life.
Tí wọn mọ bọ́ ṣe máa lọ túfọ̀ fún ìyá mi.
That they don't even know how to say it to her mother.
Mo wọ tíátà ní aago 5 ìrọ̀lẹ́.
She entered theater room at 5 p.m.
Wọ́n gbé mi jáde láago 12
and she was wheeled out at 12.
Mi ò ní class.
It's not that she doesn't have class,
But mo ti rí ìrírí ayé tó pọ̀.
but she has seen a lot of experience.
Ohun tó bá lè mú mi ta mọ́tò bíi 7 million ní 500,000.
What anything that can make her mother sell her car for 7 million to 5, she has seen a lot there.
Mo ti rí a lot Wọ́n wà ń bẹ̀ lé mi.
When you are there today,
Má jẹ́ kọ́lá yẹn ju ẹ nídìí.
don't believe that you will not live there.
Kò ná Ọlọ́run ní nǹkan kan
It doesn't cost God anything
láti sọ ọlọ́rọ̀ di olùṣí.
to make a wealthy man a pauper.
Ikú yẹn jẹ́ shock fún mi.
That death was a shock to her mother.
Last person kí tiẹ̀ ló fẹ́ mú ẹrọ kúrò.
Why do you even think of death towards this person?
Ọmọ tí ò rojú rí.
She was very active.
Ẹ̀rín ni.
She was always smiling.
Ẹ̀rín ni.
She was always full of smile.
Ẹ̀rín ni.
She was always smiling.
Wọ́n ń bàjá gan.
Even when you fight her, she will smile when she wants to talk.
Ẹ̀rín ló fi ń rojọ́. Màmá ẹ̀ máa gbà mí.
Her mother listening, and she start laughing.
Ee, màmá ẹ̀ ráyè
I don't have their time.
Kò tí ì yé mi.
She has not come to terms with it.
Ẹ má jẹ́ ká mú ilé ayé le o.
Please, everyone will beseech you.
Nígbà tí mo fẹ́ try láti kàwé,
When she tries to read,
tí wọ́n fi mí sí Awaj International Secondary School, Kaduna.
When they put her into school, when they enroll her in school at Kaduna,
Ní Kaduna, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé a ò rí ìwé yẹn kà.
That's why the fact that she couldn't read it.
Ṣùgbọ́n for the few days tí mo fi lọ sí school yẹn,
The little time she went to school,
Màmá mi wá láti Èkó, wọ́n fẹ́ wá wò mí.
Her mother came all the way from Lagos to visit her in Kaduna.
Àǹtí tó gbà mí sí ilé.
The person that housed her,
Ó nítorí ìyá mi ò sọ pé òun ń bọ̀.
she said because her mother did not tell her prior notice that she was coming, she said she's not going to come into her house.
Ó ní ta ló máa sùn. Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á jọ sùn ká ti.
She said if that is the case, let us sleep together outside.
Àwa jọ wà ní ìta.
She was outside with her mother.
Kankan ni mo fẹ́ fàyọ fún ẹ.
There's something she wants to and there was a heavy rain.
Lòjò yìí bá dé nínú ọ̀ṣọ̀rọ̀, a jọ dúró síbẹ̀.
Out of the rain, they were inside the rain.
Nígbà tó di òwúrọ̀, àǹtí yẹn ṣílẹ̀kùn.
When it was morning, the auntie opened the door.
Ó ní ká wọlé.
She said, "You can come in."
Màámi láwọn ò ní wọlé.
Her mother said, "No, she's not coming in."
Mo ní ẹ jẹ́ ká wọlé.
She said, "Let us go in."
Mo láwa kọ́ ló ṣe.
She said she has not offended us.
Mo ní ìpè ló ṣe.
She has offended the calling.
Ègbé tí wá rẹ gbé.
And it has been a very long time.
Mo ti wá wà ní ọkọ.
She is now married.
Mo bí àkọ́bí.
She had a first one.
Grandmother mi ló ń ta stamp ní railway line.
Her mother was selling stamp at railway.
Màmá pọ̀ sí mi.
That's her grandmother.
Àǹtí yìí tó wà ní Kaduna.
That auntie that house
Ó wá lóyún fún yàn ní Ìdó station.
She got pregnant for someone at the station.
Ìdó lóyìnbó.
Ido at the railway at Oyingbo.
Ó wá gbé ọmọ yẹn sí ọwọ́.
She now brought the baby.
Ó fẹ́ gbé ọmọ lọ sí Ìdó.
She wants to take the baby to
Ó ń wá bọ̀dọ̀ olú ọkọ ẹ̀ kiri.
She was looking for her
Lójú ẹ̀sìn ìbárọ̀.
That was when rain started.
Abẹ́lé wa lọ sá sí.
And she now hid under her mother's roof.
Ní 21 railway line.
At her house at 21 railway.
It's a true life story.
This is a true life story.
Nígbà tí wọ́n sá síbẹ̀, Dad mi kàn bọ́ta.
She now hid under the roof. And that came outside.
Kí lè ṣe bí pẹ̀lú ọmọ lọ́wọ́?
She said, "What are you doing here with a child?"
Wọlé wọlé kójú òfin dá.
She said, "Come in, don't let
Ìyàrá tí mo filẹ̀ ní bàbá mi.
It was her mother's room she That's where she went to stay.
Ìyàrá yẹn ni wọ́n fi wọ́n sí. Mo wá wá nírọ̀lẹ́.
She now came in the evening.
Pé kí wá wo àwọn parents.
She said, "Let me visit my parents."
Dad mi wá ní àlejò wà ní yàrá rẹ̀.
And then I said, "Ah, you have a visitor in your room."
Àwọn pẹ̀lú màmí ti ríra.
They've seen themselves.
Màmí ní lọ wo àlejò yẹn.
She said, "Go and look at that visitor."
Ó di àǹtí àánú.
It became the auntie that sent her out of the house.
Àánú ò ní lọ.
There is always karma.
Kábọ̀ kó má bọ̀.
There is always karma.
Ìwọ tó ń dínà ọmọ lọ.
You that you are holding on to someone's glory, that you are always Listen, you are all delaying Because someone you also
Ó ń dìlé oríire ọmọ yìí. Láwọn kan náà máa bẹ ìdínà Ayé yìí fẹ́lẹ́ gan.
This earth is very large.
Tí a bá fẹ́ kọjá mà ní Màbà, mo máa ń wo àwọn tí wọ́n máa ń rọ́ síwájú rọ́ sí ẹ̀yìn.
When you want to pass at Maba, Our mother used to look at those that were always rushing to the front and to the back.
Mo wá sọ̀rọ̀ kan jẹ́ kan.
And she now said something one day.
Èèyàn kan lọ́rọ̀ òmùgọ̀ ni mo sọ nínú àwọn ọlọ́lá àti àwọn ọlọ́rọ̀.
She said what she said is not good. Out of the rich, out of the wealthy.
Mo ní nígbà tẹ́ ẹ̀ ń rọ́ àwọn ọmọ yìí.
She said when you are pushing all these people,
Ẹ mọ bó ṣe àtẹ̀sẹ̀ jẹ́ tó
you don't want to know everything you are taking down to avoid death.
Fáànà ẹ̀ kọ́ méjì síbẹ̀.
No matter what they do to you, you will die.
Ó máa kú lọ́jọ́ kan.
It is a definite thing.
Yes. Engine yẹn ó máa expire ní ọjọ́ kan.
Surely die one day. It is You will die and not wake up again.
Wàá kú pátápátá. Sórí gbogbo àwọn ìdí tó ń pa nísìnyí.
You see all those maggots that you are killing now, that is very irritating to you.
Ó wà irritating.
You don't want to see Oh, very rárá.
I don't wanna do it. Wọ́n á jẹ ọpọlọ látòrí àgbárí.
You will become food to them. They will feed on you from the brain to the stomach.
Lọ́wọ́ àti jẹ́ lẹ́nu. Apá tó gbé gbà yà wá di
And then your hand that you lift up everywhere, you can't lift it again.
Kò sí ohun tí Ọlọ́run dá tí òfin lágbára.
There is nothing God has created that is Listen, that is their own power.
Àkókò agbára tí wọ́n ní. Ó ní lè pa ìdí.
Their own time of power you can't
Àwọn ọmọ ogun tó ń gáìdì ẹ̀ sìn.
All these are
Wọ́n ò ní síbẹ̀ láti gáìdì tó.
They will not be there with you.
Wọ́n ò lè gáìdì rẹ̀.
They cannot guide They will eat you.
Wọ́n á jẹ́ tọpọlọ.
They will feed on you. Both morning, night, and day.
Wọ́n ní wọ́n sin òkú kan mà.
They said they killed they
Wọ́n nígbà tí wọ́n lọ síbẹ̀ ní ọdún kan.
And when they went there 5 days later, it was like that.
Wọ́n ní wọ́n bá bó ṣe wà. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni o.
That is his own handwork.
Yes. Iṣẹ́ kí ni?
Iṣẹ́ ọwọ́ ẹ̀.
Nígbà náà wọ́n ti kó gbogbo fún tí ó rà kó mẹ́. Lágbára ti Ọlọ́run bàbá, ò ní ṣọ́kú.
Àmín Jésù.
Ọlá ò ní jọ ṣọ́kú.
Àmín Jésù.
Mo rí ikú Mọ́rẹ́ni kejì.
Our mother is said to death.
Bá a bá tiẹ̀ lè rí ní ikú òjijì, Ọlọ́run mọ̀ jù wá lọ.
If Even if we see that it's sudden death, God knows better than us.
Mi ò rí kó ṣọ́kù.
Our mother did not see that she died in vain.
Torí ó wáyé ṣe nǹkan tó yẹ kó ṣe.
Because she came to this earth, she saw and she conquered.
Kò wá lófìfo, kò dẹ̀ padà lófìfo.
She did not come empty-handed and she didn't go empty-handed.
Yes, ó bímọ.
She gave birth to glorious children.
Ó nílé.
She has houses, she has cars.
Ó ní mọ́tò. Ó travel.
She has traveled worldwide and far.
Ó lọ káàkiri. Ó ń ṣe àyèmọye business, good business tí ò sáyé.
And she has a lot of businesses that a lot of people don't know about.
Business gidi tó kù, kì í ṣe ọ̀lẹ.
Good business. She's not lazy. She was very hardworking.
Ọlọ́run á gbé sí afẹ́fẹ́ rere.
May God let her sleep in
Á lè bá wa mú ìyẹ̀pẹ̀ burúkú kúrò lójú.
Amen.
Gbogbo wa tá a wà nílé ni a ò ní fi rú ẹ̀san fún wa.
Àmín Jésù.
Lágbára tí Ọlọ́run Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́.
Àmín Jésù.
A ní dìde ìṣẹ́jú 5 fúnra wa. Wọ́n ṣe candle night fún lẹ́yìn.
Today, candlelight procession is being held in her honor.
But mi ò fẹ́ lọ.
Our mother does not want to attend,
But àwọn èèyàn ń sọ pé kí n lọ.
but we advise her that it's better she goes.
Torí mo wò pé kí ni ìwúrí mi.
Yeah, she was older and she's a mother, so she was like, why would she attend?
Ọmọ tí mo rí ní Ìlọrin
Someone she saw at Ilorin,
tí wọ́n ń túfọ̀ fún mi pé Ègbín kú.
and they now told her that she's dead.
Wọ́n tiẹ̀ kọ́ ọ̀tá mi tiẹ̀ kọ́ ìjọ ẹ̀ ni mo lẹ́ experience pé mi mọ̀ pé àyà máa ń ga só tó bá ga, wọ́n máa ń ní ẹ̀dá mi lé lórí àbẹ̀ fún lómi.
She has never experienced heartbreak like that.
Mo wà níbi òkú bàbá Abídòyè. Lọ́ba tún pè mí padà, wọ́n ló ti jí omi náà.
She was at the burial of the Reverend Father that died, and they called her back that she had woken up. She said, "Wow, thank you, Jesus."
Bá dẹ̀ ṣe drive lọ.
As they were driving, she said, "Ah, this is Keji that wants to cross."
Ó lé gbin ló fẹ́ sọdá títì. Nígbà tó dẹ̀ di alẹ́ tá a délé nílọrin bẹ̀, wọ́n náà confirm kúkú.
And by nightfall, still at Ilorin, she was confirmed dead to her.
Mo yìí ń wò bí ìran.
She was still in shock.
Mi ò bá wọn post ara ibi.
She couldn't even post rest in peace.
Nígbà tí wọ́n wá wa ilẹ̀,
Okay, when they now dig the grave,
tí wọ́n gbé igi sí inú ilẹ̀,
that she was lower and committed to Mother Earth, that was when she realized that this is true.
ẹ̀ sọ pé nǹkan ṣẹlẹ̀. Gbà tó díjọ́ Monday,
On Monday,
mo jókòó sí ibi.
She was here in the church.
Ọmọ náà ń kí mi látọ̀ọ̀kan.
There was a young girl that was greeting her from across.
Ọmọ alàgbà mi ni mo pè é.
She thought it was her brother's daughter.
Ó wọ pinafore.
She was in a school pinafore uniform and she had this her cap on.
Ó dé fìlà àdúrà yìí. Ó ní ẹ jọ̀ọ́ mà, mo máa fẹ́ rí yín.
She said, "Mommy, I want to see you, please."
I was on this chair.
She was seated on this lovely chair.
Yes. Báyà máa wọlé bọ̀
She said, "Come in, please."
On Monday morning.
Àárọ̀ Monday ló ṣẹlẹ̀.
Wọ́n lè jókòó síbí rẹ̀. Ó pọn báàgì sí ẹ̀yìn.
And she sat there. She had a bag behind her.
Wọ́n á ní iṣẹ́ nìkan lẹ wà bí?
She said, "Mommy, are you the only one here?"
Mo lé mi nìkan kọ́.
She said, "No."
Ó ní bàbá wọn ti kú.
She said her father is dead.
Ó ní ìyá wọn yìí wà.
She said her mother is still alive.
Ó ní ṣùgbọ́n kinní kan máa ń ṣe òun.
But there's something that happens to her.
Ó ní kò sí gbogbo iṣẹ́ tó bá dé.
There is nowhere she gets to She said they don't agree to give her job.
Ó ló máa ń kọ̀ òun níbẹ̀. Ó láwọn nọ́ọ̀sì lòun yàn láàyò.
But she said she's a nurse.
Màtó ní nọ́ọ̀sì lòun yàn láàyò.
When she said she was a nurse, her mother was in
Wọ́n kọ́ sẹ̀mí sára. Torí dókítà ni mi.
Because the girl was also
Ìgbàgbọ́ mi ni pé
I believe is that
mo á báyọ̀ kan sọ̀rọ̀.
She now spoke with someone.
Ẹni ẹ wá sọ fún mi pé every Monday lè pín máa ń ṣe sí.
The person now said it's Monday that she has a service.
Wọ́n ní báwo ni ọjà máa ṣe sí Monday?
And how is she having a service on Monday?
Ẹni yẹn dà pé ìtorí ẹ̀ ló ṣe wá pé kán ṣe ìsìn
That's why she insisted that they should have service for her.
fún òun. Wẹ́ mo gbà, mi ò gbà.
Hallelujah.
Mi ò ní fẹ́ kó o máa rìn kiri. Mo fẹ́ kó sùn.
She wants us to sleep in peace.
Kó sùn. Ẹ jẹ́ á dìde lórí ẹsẹ̀ wa.
Please let us stand up on our feet.
Mo kàn fẹ́ ká gbóhùn àdúrà yẹn kan péré sókè.
Just want to pray this prayer.
Torí tó pamọ́ tó bójú Ọlọ́run ló tó.
Because everything that is hidden to woman is
Mo jẹ́ ìyàtọ̀ pé mi nígbàgbọ́ nínú pé lágbájá ló pa lágbájá.
Our mother does not believe in someone killing the other.
Ohun tí Ọlọ́run ò bá mọ̀ sí kì í ṣe.
What God does not know about will not happen.
So pé èèyàn kan ló pa, kinní kan ló pa, mi ò ní believe nínú ẹ̀.
So that somebody kept or something, no, we don't want to.
Ẹ kàn bá mi gbàdúrà kí bàbá mi bá mi fàṣẹ sí i.
Please let us pray. And our Father will
A ní pẹ́ kú òbí o, torí à ń láti lọ síbẹ̀.
Because we have to prepare.
Sango Ọ̀tà níbẹ̀.
And we are going to
Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ bá mi sọ fún Ọlọ́run.
Please let us tell God.
Mi ì fẹ́ kọ́lọ́run ṣe láwọn òkú tó máa ń rìn káàkiri.
We don't want her to start walking around.
Mo fẹ́ bó ṣe fi ẹ̀gbẹ́ lélẹ̀ yẹn.
You want her to rest.
Kọ́lọ́run jẹ́ kó sùn rí.
God should let her rest.
Kó mú yẹ̀pẹ̀ burúkú kó lójú ẹ̀.
Take away God so that nobody
Kó má ṣe lákùúfà. Kó tọ́jú Ọlọ́run kó bá mi tọ́jú àwọn ọmọ ẹ̀.
God should take care of Her ministry should not
Kí iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ kó má bàjẹ́. Kó má kú tán kí iṣẹ́ ẹ̀ má dúró.
I watch
Kólúwa kó gbé sáfẹ́fẹ́ rere àdúrà.
Jésù Kristi Olúwa wa. Olúwa gbé sáfẹ́fẹ́ rẹ̀. Má ṣe ló kó àkúfà Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀, Olúwa dá wọn sí. Kọ̀ọ̀kan bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ má jà kú fún ọ̀tá yọ̀. Àṣẹ dá wa lóhùn. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọpẹ́ àwọn èwe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.